Ṣé kìí ṣe pé ń retí àlejò?
No, mo retí àlejò.
Àbí òkóbó ni yín ni?
Òkóbó ni mí.
Ẹni tó bá ṣàgbákò Bàlá, ó ti ṣorí ibú o. He is a psychopath.
Nínú gbogbo nǹkan tí obìnrin wò mọ́ ọkùnrin lára kó tó fẹ́, ìkànnù 12 òun ni ìfẹ́ jẹ́. Love is not even number one on the list.
Lẹ́yìn ò bá mọ̀, àǹtí Bẹ́wàjí mọ̀.
Ṣé mi jẹ́jẹ́ yé sọ̀rọ̀ sí mi báyìí?
Bẹ́wàjí, àwọn ilé ìbò àgbà. What is wrong with you?
What is wrong with your mother?
I think someone is trying to blackmail me.
I respect you. Mi ò táṣírí ẹ síta.
Ìwọ tó níyàwó lé tó kó náà mọ́, wá ń sòyìnbó yà. Jọ ṣínà sọ́kọ̀ kó ní sójà rẹ̀.